Ká dẹ̀ gbìyànjú kárí pé a tún wá ń dá a sí níṣe, ká dá lọ́rọ̀ ẹnu, nítorí tọ́nà ọba sọ pé wa sahibuhuma fi dunya ma'rufa. Olúwa ní dáadáa àti ilé ayé ọ̀gbọ́dọ̀ má ṣe sí wọn. So níbi dáadáa wa yẹn, ìpèpè kankan náà ní fún wa. Wà lọ́pọ̀lọpọ̀ àwọn òbí tá ń bọ́ máa ń ṣerú ẹ̀sìn tí ń ṣe lénìí, níbi ìwọ ọmọ ní àti mú o, kìí ṣe níbi ọ̀rọ̀ ọmọ o, nítorí pé àáfà àwọn àgbà kan ó ní talibul ilmi mahatu anzari annas. Ó ní ojú àwọn èèyàn ó máa ń wà lára ẹlẹ́sìn, ó máa ń wà lára ọmọ akẹ́kọ̀ọ́. Ṣẹ́ta bá a ṣe ń kéwú táwọn èèyàn ń gbọ́ yẹn, wọ́n máa ń wo ìwà wa náà, wọ́n máa ń wò ṣe wa o. Nígbà tá a ti mọ̀ pé a ti gbẹ̀sìn, Ọlọ́run ti fi yé wa, àwọn òbí wa náà máa wo bá a ṣe ń ṣe, ó máa wo bá a ṣe ń sọ. Ṣẹ̀rí dáwà tó wà ń bẹ̀ yẹn, ó ju dáwà pé daddy kíní yẹn ò dá lọ. Ẹlòmíì ó máa sọ pé daddy, mummy, kíní yẹn ò dá, wọ́n sì máa pé ó yọ sí ọlá. Irú ẹni máa sọ pé kíní kan ò dá. Tá a bá lò bá bọ́lọ̀ ń ṣe ní ká lò pẹ̀lú wọn, ara àǹfààní tó yẹ kárí níbi ìpè wọn sójú ọ̀nà Ọlọ́run ọba. Barakallahu fikum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu wa rahmatullahi wa barakatuh. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa Dúpẹ́ lọ́wọ́ àwọn ṣéèkì wa, a lè kí àwọn àlejò tí wọ́n tẹ̀lé wọn.
Ṣé tí ń bá fún wa ẹjẹ́ àti tèmọ́ lọ.
A ní ká fi àsìkò yìí kéde fún wa ní ilé ike Darul Irshad wípé àwọn committee tí wọ́n ṣe ètò wá sí oṣù mẹ́ta mẹ́ta ni wọ́n ṣe.
Ẹjá máa lọ.
Ó dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ akitiyan.